Àwọn tó súnmọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pàápàá àwọn tí wọ́n mọ bọ́n ṣe ní bàbá náà bó ṣe ṣe ní orílẹ̀-èdè France tó wà, iná ròyìn bí inú ṣe bí lórí àṣìṣe ńlá tí àwọn òṣìṣẹ́ ní iléeṣẹ́ ààrẹ tán ṣe ní ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, tí wọ́n sì ní inú Tinubu kò dùn rárá sí àṣìṣe ńlá ọ̀hún. Kódà wọ́n ní ó pè wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà láti France tó wà láti fi àìdùnnú ẹ̀ hàn wípé kì í ṣerú àṣìṣe bẹ́ẹ̀ ló yẹ kí wọ́n máa ṣe, àti pé kó tó di pọ́n fẹ́rù nǹkan bẹ́ẹ̀ síta, ó yẹ kó ti kọ́kọ́ ṣe ìwádìí wọn dáadáa tí kò ṣe pé irú àṣìṣe bẹ́ẹ̀ ni ó wàá máa wáyé. Ǹjẹ́ irú àṣìṣe wo ni wọ́n ṣe tí Tinubu ń bínú sí? Ẹ rántí lákọ̀ọ́kọ́ pé ní o àsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, orílẹ̀-èdè France ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wà, nítorí pé láti ọjọ́rú tí í ṣe ọjọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tó kọjá ìní ó ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà tó lóun fẹ́ lọ lu ọ̀sẹ̀ 2 lórílẹ̀-èdè France láti lọ fi ṣe iṣẹ́, láti fi ṣe àṣàrò lórí ọdún 2 tóun ti lò nínú sáà àkọ́kọ́ ìjọba òun àti láti túnra mú fún sáà kejì ọdún 2 tó kù ní sáà àkọ́kọ́ tóun fẹ́ ṣe báyìí. Ṣá o, nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ni ọ̀kan lára àwọn agbẹnusọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Olóyè Sunday Dáre, ni ló máa lọ kéde síta wípé pẹ̀lú ẹ̀sùn táwọn Haúsá tí wọ́n fi ń kan ìjọba Tinubu wípé àwọn Yorùbá àti àwọn èèyàn ẹnìkan ló ń yàn sípò ńláńlá, ó lọ́rọ̀ kò rí bẹ́ẹ̀ o, wípé látìgbà tí Tinubu ti ń ṣèjọba, ipò tí àwọn apá àríwá ìyún òkè ọya Northern Nigeria tí wọ́n gbà ó ju ti àwọn apá gúúsù Southern Nigeria tí Tinubu fún rẹ̀ tó ti wá lọ. Eléyìí ló jẹ́ kí Sunday Dáre kó fi àtúpalẹ̀ bí Tinubu ṣe pín ipò látìgbà tó ti gba ìjọba síta. Ó ní láti agbègbè North West, ìyún ibi tí ìbò pọ̀ sí jù nílẹ̀ Haúsá, ó léèyàn 29, 29 people, ó ní èèyàn 25, 35 people ìní Tinubu fún nípò níbẹ̀. Ó ní nílẹ̀ Yorùbá tí Tinubu ti wá, South West, ó léèyàn 29, 29 ìlú fún nípò. Ó ní láti àárín gbùngbùn ilẹ̀ Haúsá, North Central, èèyàn 24, 24 ìní Tinubu fún nípò. Ó ní láti agbègbè North East, ìyẹn ibi tí ètò ààbò bẹ̀ tó mẹ́ẹ̀ẹ́jù nílẹ̀ Haúsá, ó ní èèyàn 22, 22 ló fún nípò. Ó ní ní ilẹ̀ Niger Delta, ìyẹn ilẹ̀ Ìjọ, èèyàn 22 ìní Tinubu fún nípò. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé èèyàn 16, 16 ìní Tinubu fún nípò ní ilẹ̀ Ìgbò, ètò kéré jù ní gbogbo àwọn tó fún nípò. Ṣùgbọ́n nígbà tí Sunday Dáre tó fi àtúpalẹ̀ síta, ìní àwọn èèyàn máa pàkíyèsí ẹ̀pọ̀ àwọn orúkọ kan wà tí ò fi sí. Wọ́n ní irú Fẹ́mi Gbàjàbíàmílà tó jẹ́ olórí òṣìṣẹ́ Tinubu, ó ní òsínú àwọn orúkọ tó fi síta. Wọ́n lè fi hàn pé ipò tí ó sì fún àwọn Yorùbá ó sì pọ̀, nítorí pé kò fà àwọn orúkọ kan sí i. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní Sunday Dáre, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, inú lọ́ọ́ fi àtẹ̀jáde síta tó sì ń tọrọ àforíjì pé àṣìṣe wà nínú tó ń fi síta, àwọn yóò padà ṣàtúnṣe, àwọn yóò fi míì síta. Ọ̀rọ̀ ilá gbópò du Tinubu tí wọ́n sì ló ń sọ̀rọ̀ sáwọn Sunday Dáre pé ńgbà tán mọ̀ pé wọn ò tí ì ṣe iṣẹ́ wọn bí iṣẹ́, kí ló dé tán lọ ń dojú tira wọn níta láìṣòun bẹ́ẹ̀. Ó ní ó yẹ kí wọ́n ti wo gbogbo nǹkan tó irú nǹkan bẹ́ẹ̀ tó fẹ́ fi síta fínífíní kó tó di pé wọ́n fi síta, tí kì í wá ṣe pọ́n fi síta, àwọn èèyàn ló ṣẹ̀ṣẹ̀ wá ń já ẹ̀rọ wọn tó ṣẹ̀ṣẹ̀ wá lọ ń tọrọ àforíjì pé àṣìṣe wà ń bẹ́ẹ̀, àwọn yóò fi míì síta. Àgbọ̀ pé inú bí Tinubu gan tó sì ní ká má ṣe jẹ́ kí irú ẹ̀ wáyé mọ́, pé kò sí nǹkan tó ń kọ́ wọn lójú, tó ní ká má farabalẹ̀ ṣe ìwádìí lórí nǹkan tó bá fẹ́ gbé jáde dípò kan wá gbé jáde tán tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá máa tọrọ àforíjì wípé àwọn ò mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí. Àgbọ̀gbẹ́ Tinubu pè láti orílẹ̀-èdè France, ó fi àìdùnnú ẹ̀ hàn, tá a sì gbọ́ pé àwọn tọ́rọ̀ kàn náà wọ́n tọrọ àforíjì tó sì ṣèlérí pé irú ẹ̀ kò tún ní wáyé mọ́.